Ibi ìnáwó òkú ìyá ìyá mi ni wọ́n ti mú mi wẹgbẹ́ òkùnkùn, èyí ni bó ṣe ṣẹlẹ̀. Ọ̀kan lára àwọn 19 afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń da omi àlàáfíà ìlú Ṣàgámù àti agbègbè rẹ̀ rú ti ń kà bòròbòrò bí àjẹ́ tọ́wọ́ bà lásìkò táwọn agbófinró ṣàfihàn rẹ̀ lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́ẹran nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Kẹ́hìndé Álímì tó lọ́mọ ẹgbẹ́ ẹyẹ lòún ń ṣe ní Ṣàgámù fẹnu ara ẹ̀ ṣàlàyé fún Aláròyé bó ṣe wọ ẹgbẹ́ òkùnkùn, ohun tó ṣẹlẹ̀ lásìkò tí wọ́n mú wẹgbẹ́ òkùnkùn, àwọn tí wọ́n jọ ń ṣẹgbẹ́ àti àbámọ̀ tó lẹ́gbẹ́ tó lòdì sófin náà ti kó bá òun lákọlò àwọn ọlọ́pàá tó wà. Ó níbi patí òkú ìyá ìyá òun lòun lọ ṣe tí wọ́n fi iníṣẹ́ẹ̀tì òun gẹ́gẹ́ báwọn eléèbó ṣe ń wí sínú ẹgbẹ́ òkùnkùn ẹyẹ. Ẹ gbọ́ àlàyé tó ṣe.
Kẹ́hìndé Alimi sà, ọmọ Ṣàgámù sà, ọmọ 25 years old sà. Mo lọ primary school Alágbò, mo jáde ìwé mẹ́fà. Mo dẹ̀ lọ secondary school ní Bàtọ̀rọ̀, mo jáde JS3, mi jáde SS3, JS3 mo ti drop out torí dáàdi mi ní kí lọ kọ́ṣẹ́ painter ni sà. Ok sà, Jákàndé Estate ni mo ti ń ṣiṣẹ́ ní Èkó, ní Lekki phase 1. Tó bá ti kọjá Lekki phase 1, ibẹ̀ ló wà sà. So mo gbọ́ ọmọ mi wálé, dúró gbọ́ àwọn ìyàwó mi fi kọ́ ń disturb mi, Èkó ni mo wà torí mi sin Ṣàgámù. Wọ́n ṣàfi kọ́ ń disturb mi pé kí n ọmọ mi ara mo yà nǹkan kan, ara ọmọ mo yà, ara ọmọ mo yà. Mo ṣàgbọ́ ọmọ mi wálé pé kí mọ́ èmi ṣàgbò fún un. Ìgbà tí mo wá gbọ́ ọmọ mi wálé, tí mọ́ èmi wá ṣàgbò fún ọmọ mi tán, mo wá sọ fún àwọn ìyàwó mi àti ọmọ mi kó ṣàpadà ní ọjọ́ yẹn. Ìgbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, mo wá sọ fún ẹni tá fẹ́ jọ lọ ṣiṣẹ́ pé ṣé kó bá dé dàárọ̀ la máa lọ sí ibẹ̀ yẹn. Ó ṣà ní ẹ pé kó bá ti dàárọ̀ pé kí n má worry, pé a máa lọ sí ibẹ̀ yẹn. So ìgbà tílẹ̀ dẹ̀ mọ́, mo wá fi máa lọ sí ibi iṣẹ́ yẹn láàárọ̀. Ṣé wàá rí express tí mo dúró sí ní Márọ́ ní àdúgbò mi, ibẹ̀ ni mo dúró sí tí mo ti ń wá machine. Àwọn boys yẹn mi mọ̀ nǹkan tó lọ fà láàárọ̀ o, mo ṣàrí gbogbo wọn ṣáṣá team wọn pọ̀. Ṣé àwọn boys tí mo rí ẹyẹ ni wọ́n? Èmi ẹyẹ bí i 1 year sà ní Ìjẹ̀bú-Òde sà. Ìgbà tá lọ ṣe party màmá mọ́ èmi lọ ni wọ́n kọ̀ mú mi tó bẹ̀rẹ̀ sí ní nà mí tọ́nà ti ṣe mí sẹ́yẹ. Àtìgbà yẹn nínú ti ń bí mi tí mo ti wà pẹ̀lú wọn. Bí báwo lè máa fi tipátipá mú mi. So Èkó dẹ̀ lèmi wà tí mo ti ń ṣe iṣẹ́ torí èmi ò fi taratara wà pẹ̀lú wọn. Ìgbà tí mo wá fẹ́ wọ machine, so mo gbóòórùn bọ̀n tọ́ṣà yìnbọn. Ìgbà táwọn ọlọ́pàá yẹn lé àwọn boys yẹn gidigidigidi, ibi tí mo wá ní kèmí sá síbi abẹ́ kí lọ dọ́jì ara mi síbi kọ́ tiẹ̀ fi lọ bí kí n má fojú di wọn o. Àwọn boys tó wá légbẹ̀yìn ọ̀dọ̀ wa, ibi tó ti ń lé mi pé ibi tèmi ti ní kémi wẹ̀yìn, mo wá rí ọlọ́pàá. Ah, ibi tí mo ti sáré díẹ̀ ẹsẹ̀ kan dẹ̀ ń dùn mí ní ibi báyìí, mo ṣàṣubú ṣá, ẹni yẹn mú mi. Mímú tó mú mi, wọ́n yà ní à ẹ̀yẹ ní ẹ̀ǹkan kan. Onírọ́sà o, ẹ̀rù ló bá mi, ọ̀rọ̀ ìbọn ẹ ló jẹ́ kẹ́rù bá mi sá o. The next thing, wọ́n ní kí n tó wà lọ, wọ́n wá ní kí n tó wà wájú nǹkan ta ló ní ìyẹn ìbọn kékeré kan tó rí níwájú òun nìyẹn sà. Ìyẹn ìbọn kékeré kan rí níwájú bọ́ èmu nìyẹn. Ìgbà tó wá mú ìbọn yẹn, wọ́n wá lọ́wọ́ mi, wọ́n wá ní báwo ni ìbọn lè ṣe jẹ́? Mo wá ló tí o, pé kò ṣọ́ mi ló jábọ́ o. Pé àwọn boys tẹ, àwọn boys sáré yẹn, fóònù wọn kan jábọ́, ẹni tí wọn kan jábọ́ o, gbogbo ẹ̀ ní àwọn ọlọ́pàá yẹn kò o. Pé bọ̀ ilé nìkan ni mo ní o, ìran mi kò pààyàn rí o. The next thing, wọ́n dẹ̀ ní mi mo ní, òun ló gbé mi dé ibà ìsà. Bọ̀ mo jẹ́ kó yé wọn pé èmi kọ́ ni mo ní o. Àwọn tí mo rí lọ́jọ́ yẹn, mo rí àwọn kọ̀ọ̀kan, mo rí ticket sá Táyé ni mo rí because due to pé Port Harcourt nìyẹn wà, ó wálé lọ́jọ́ náà. Táyé pẹ̀lú mo dẹ̀ rí ọmọ pa Jùgúnù yẹn, Jùgúnù ló ń pè sà, tó mo rí wọn. So Késàrì yẹn mo dá ẹ̀hẹ̀n sà, mo rí Késàrì yẹn náà láàárín wọn. So mo dẹ̀ rábè láàárín wọn sà. Irọ́ ẹ̀ mo wà àwọn tó sáré ní moment yẹn sà, torí mo ò sí pẹ̀lú wọn lọ́jọ́ yẹn sà. Èmi ò mọ̀ anything torí Èkó lèmi wá sà. Ìgbà tí mo dé sílé, mọ́ èmi ní kí n ṣọ́ra ṣe o, pé wọn bó dà ìbọn wọn náà tún ti bẹ̀.
Ó tó ọjọ́ mélòó tó lò nílé?
Ṣé nílé?
Nígbà tó dé sílé tó gbọ́mọ.
Mi ì tiẹ̀ tí ì lo ọjọ́ kan rárá sà, torí mi dé káyà ni mo falẹ̀ dé. Àwọn káyà mo fìrọ̀lẹ́ dé sà, àwọn ìyàwó mi padà lọ́jọ́ yẹn. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì lọ́ mú mi sà.
Gbà tó di àárọ̀ ọjọ́ kejì òun ló mú mi sà. Kò ṣe pé bí a pé mo ti fi taratara wà ní Ṣàgámù. Ó ti sà. Mi ì lọ òde rí sà.
Kí ni nọ́mbà ẹ nínú ẹgbẹ́ ẹyẹ?
Mi ì gbà kankan o. Torí mi ì gbà kankan torí mi bá wọn wà.
Nọ́mbà ẹ, nọ́mbà ẹ.
Ẹni tó bá dẹ̀ ti bá wọn wà, àwọn ò lè fún kankan. Àárọ̀ ọjọ́ yẹn gan, Ṣọlá tún mú mi tó bẹ̀rẹ̀ sí ní lù mí. Pé ó ti pẹ́ tó ti rí mi, tó tún fìyà jẹ mi tó yẹ pé ìkan yẹn gan ló tún múnú bí mi pé ah, pé ẹgbẹ́ ò lè yàn ṣe yìí, tẹ́tún mú mi, tẹ́tún fìyà jẹ mi. Ṣé wọ́n ní kí ẹyẹ má ṣiṣẹ́, ẹyẹ ní kí èèyàn má ṣiṣẹ́ ni? Wọ́n ṣàní ká má ṣiṣẹ́. Ẹ rí mi báyìí ṣẹ̀bẹ̀ sí nínú mi, ẹ̀ mọ̀ nǹkan tí mo lọ ṣe, mo lọ ṣiṣẹ́ ni, èmi ti bímọ, àwọn ò tí bímọ. Kan tó fà á tí mo ti fi yẹra fún wọn nìyẹn. Ṣọlá tún lù mí lọ́jọ́ tí mo wí gangan. Lílù tó lù mí, òun ló yẹ kí kó sí nǹkan yìí. Kò ń ṣe pé bí wá pé mo lọ sáàrin wọn sà. Bí mo yẹ jáde sí títì, pé mo jáde sí títì báyìí, ní ẹnì kan ló ti rí mi ló yẹ pé ó wà náà wọn ẹni tí mo dárúkọ yẹn. Torí ìgbà yẹn, gbogbo ìgbà tí mo fi wá, tí mo fi máa ń, ìgbà mi máa ń wálé lẹ́kọ̀ọ̀kan. So tó yẹ pé kíní yìí, ó máa fi ń ṣó, ó máa fi ń bùgà. Èmi dẹ̀ máa yẹ kó yẹ pé máa yẹ kó mú ẹ pẹ̀lú nǹkan yìí, máa yẹ kó mú ẹ pẹ̀lú nǹkan yìí, ìyẹn pẹ̀lú ìbọn yìí.
Kí ni nǹkan náà? Ìbọn.
So òun wọn fi mọ̀ pé òun ló ní ìyẹn ìbọn yìí, ìyẹn ìbọn yìí,
Ok, o máa ń rí lọ́wọ́ ta ni?
ìyẹn ticket. So mo dẹ̀ máa sọ pé máa yẹ kó mú ẹ pẹ̀lú nǹkan yìí, máa yẹ kó mú ẹ pẹ̀lú nǹkan yìí. So mo fi mọ̀ pé ọwọ́ ẹ̀ ló ti jábọ́ lọ́jọ́ yẹn. Òun mo fi mọ̀ pé ọwọ́ ẹ̀ ló ti jábọ́ lọ́jọ́ yẹn sà. Òun mo fi mọ̀ pé ọwọ́ ẹ̀ ló ti jábọ́ lọ́jọ́ yẹn sà.
Ṣó ti yìn lójú ẹ rí?
Mọ́ ti ẹ̀yìn lójú mi rí, mi mọ̀ bóyá ń yàn tẹ́rí lójú mi rí.
Nígbà tó wà ní Lẹ́kí, àwọn ẹgbẹ́ wo ni, báwo ni ẹ ṣe ń ṣe?
Mi ì ṣẹyẹ sà ní travel, mi ì gbé géèmù sórí ní travel sà. Kò sẹ́ni tó mọ̀ nǹkan kan pa lẹ́yìn mi ì ṣẹgbẹ́ ní travel, lẹ́yìn àwọn tèmi tó kọ̀ mọ̀ pé bóyá mo ṣe nǹkan ní Ṣàgámù sà, lẹ́yìn àwọn tó kọ̀ mọ̀ pé bóyá mo ṣe nǹkan ṣe, àwọn tèmi náà ló kọ̀ máa ń fi níyàn lára. Lẹ́kọ̀ọ́ iṣẹ́ mi ni mo fèsì lẹ́kọ̀ọ́ sà. Ìgbà tí wọ́n mú mi ń sìn, ẹ mọ̀, wọ́n ò mú mi rí sà. Kò ṣe pé bóyá pé mo mọ̀ ìgbà tó mú mi ń sìn ni mo ní iyè mi ṣẹ̀ṣẹ̀ ṣí. Mo ṣe mọ̀ pé ẹgbẹ́ tí mò ń ṣe gan kò, mo ṣẹ̀ wá regret ni sà. Mo ṣẹ̀ wá regret ni sà.
Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.